Ẹ̀hẹ́n, a kí gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní àti lè métí bora gẹ́gẹ́ bí abẹ̀bẹ̀ láti gbọ́ wá ń dédé àkókò tá a wà yìí. Ní bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn láláǹfààní àti sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Turkey àti Turkey gan fúnra lára rẹ̀. Látìgbà náà lọ́hùn tá a ti mẹ́nuba bí orílẹ̀-èdè Turkey ṣe yí orúkọ wọn di Turkey ẹ̀, láwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí kọ̀wé ránṣẹ́ sí wa pé ẹ dákun o, ẹ tún fún wa láwọn orílẹ̀-èdè tí wọ́n ti yí orúkọ orílẹ̀-èdè wọn padà àti pé kí ni èrèdí rẹ̀ tí wọ́n fi yí orúkọ orílẹ̀-èdè náà padà. Bẹ́ẹ̀ ni àwa ń tiwa fún wa tán lórúkọ tiwa ń jẹ́ o. Gbogbo tẹ́ ẹ bèrè pátá náà láǹfààní àti ṣe, àmọ́ síbẹ̀síbẹ̀ a tún máa bá yín fi kún un, á ṣàlàyé kí ni àwọn àǹfààní tó ṣeé ṣe kí orílẹ̀-èdè ó jẹ látàrí pé wọ́n yí orúkọ orílẹ̀-èdè wọn padà, kí ni àwọn àjálù tó tún lè padà dé bárú orílẹ̀-èdè bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ láǹfààní àti nà ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ á mú un láti orílẹ̀-èdè kan tí ń jẹ́ Swaziland nígbà wáṣẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé orílẹ̀-èdè Swaziland ọ̀hún tí ń jẹ́ Eswatini ní dédé àkókò tá a wà yìí? Ǹjẹ́ ẹ mọ̀ pé lọ́dún 2018 ni wọ́n ti kọ́kọ́ sọ wípé àwọn ò jẹ́ Swaziland mọ́, Eswatini làwọn fẹ́ máa jẹ́ o? Ẹni tó jẹ́ olùdarí ìlú náà, ìyẹn Mswati kẹta, òun ló fọ̀rọ̀ léde nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ 50 ọdún tí wọ́n ti gbòmìnira. Ló fọ̀rọ̀ léde pé ó ṣeni láàánú pé báwọn bá lọ sí àwọn ilẹ̀ òkèèrè lọ́tùn lósì, báwọn èèyàn bá béèrè orúkọ orílẹ̀-èdè àwọn, táwọn bá sọ fún wọn pé àwọn wá láti orílẹ̀-èdè Swaziland, àwọn èèyàn wàá máa ṣi orúkọ orílẹ̀-èdè àwọn pè sí Switzerland. Ìdí ẹ̀ rèé tá a fi pé bèrè kòtò pé àwọn ò jẹ́ orílẹ̀-èdè Swaziland mọ́ o, Eswatini làwọn fẹ́ máa jẹ́. Bákan náà, orílẹ̀-èdè Czechoslovakia, wọ́n kọ́kọ́ pín orílẹ̀-èdè ọ̀hún, Czech Republic àti kejì rẹ̀ Slovakia, wọ́n lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ Czech Republic fúnra lára rẹ̀, àwọn gangan ni wọ́n rò pé ẹ dákun o, ẹ jẹ́ á yí orúkọ orílẹ̀-èdè wa padà. Wọ́n rò ó níwòye pé orúkọ orílẹ̀-èdè àwọn ti fẹ́ gùn, pé Czech Republic, pé ẹ máa wo orílẹ̀-èdè Slovakia tá a jọ pínyà o, ọrọ̀ ajé wọn ń lọ bó ṣe yẹ kó lọ. Ẹ̀ẹ́n wọ́n pè é lẹ́ẹ̀kan náà lápapọ̀, ó rọrùn fún àwọn ènìyàn láti pè é. Ìdí ẹ̀ rèé tó fi jẹ́ pé orílẹ̀-èdè Slovakia, nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pínyà, orílẹ̀-èdè ọ̀hún ń dàgbà jù lọ kọjá orílẹ̀-èdè Czech Republic, ni wọ́n fi wò ó pé káwọn ó lè bá a mọ sọ̀rọ̀ ajé lọ́tùn lósì pẹ̀lú àwọn orílẹ̀-èdè àgbáyé tí wọ́n bá fẹ́ pe orúkọ àwọn, kó lè bá a rọrùn fún wọn dáadáa, ẹ jẹ́ á pè é Czechia. Bákan náà, orílẹ̀-èdè Holland lọ́dún 2020 sọ pé àwọn ò jẹ́ Holland mọ́ o, pé Netherlands làwọn fẹ́ máa jẹ́. Èrèdí tí wọ́n fi láwọn ò jẹ́ Holland mọ́ ni pé nígbà wáṣẹ̀, ohun tí wọ́n mọ orílẹ̀-èdè Holland mọ́ nígbà tí wọ́n ti pàwàdà ni pé níbi tí sọ́ọ̀lẹ̀múdòdó ti bófin mu, aṣẹ́wó ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀, ibi tó ti bófin mu ká mọ̀ ṣaṣẹ́wó, ibi tí ká mọ̀ gbóògùn olóró tó ti bófin mu níbẹ̀ lórílẹ̀‐èdè Holland tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àti pé àwọn abala abìkan bẹ́ẹ̀ tó jẹ́ wípé àwọn gangan ni wọ́n jẹ́ Holland, tí àwọn olóyìnbó ń pè ní region. Region kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n á mọ̀ pè ní Holland. Làwọn region tó kù wá sọ pé ẹ wò ó, bẹ́ẹ̀ tí ń fi orúkọ àwọn kinní dandan yìí pé country wa lápapọ̀, àwa ò nífẹ̀ẹ́ sí i, ẹ dákun, ẹ bá wo kọ míì. Àmọ́ nígbà tí wọ́n ti pòfin dà, tí wọ́n ti ṣe àtúngbéjòkó, àtúntẹ̀ àti àtúntò sí òfin wọn, ìdí ẹ̀ rèé o ni wọ́n fi wò ó pé bí ó tilẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ báwọn èèyàn bá ti dárúkọ orílẹ̀-èdè Holland, ìyìn tó wá sọ́kàn wọn lákọ̀ọ́kọ́ ni pé orílẹ̀-èdè bí wọ́n ti ń gbóògùn olóró, orílẹ̀-èdè ibi tí wọ́n ti ń ṣàṣẹ́wó, sọ́ọ̀lẹ̀ múdòdó wọlé ọ̀mìmì. Ìdí rèé tí wọ́n fi sọ pé ó kọ búkú ọ̀hún Holland, ẹ mọ́ pa wọ́n mọ́ o, Netherlands làwọn mọ̀ jẹ́ o. Bákan náà, orúkọ orílẹ̀-èdè tá a mọ̀ jẹ́ Rhodesia nígbà wáṣẹ̀.
Wọ́n ti yí orúkọ orílẹ̀-èdè ọ̀hún sí Zimbabwe ní April 18, 1980. Lọ́jọ́ 18 oṣù kẹrin ọdún 1980 ni wọ́n gbé ìgbésẹ̀ ọ̀hún. Èrèdí tí wọ́n fi yí orúkọ orílẹ̀-èdè ọ̀hún láti Rhodesia sí Zimbabwe ni wípé, ǹjẹ́ ẹ mọ̀ pé arákùnrin ajẹgàba tó kó wọn lẹ́rú, ìyẹn Cecil Rhodes, ìyẹn òun jẹ́ ọmọ orílẹ̀-èdè British, àbí ní tí mò ń sọ òye yìí ni? Arákùnrin ọ̀hún ló kó wọn lẹ́rú. Wọ́n wá fi orúkọ Cecil Rhodes, wọ́n fi sọrí orílẹ̀-èdè ọ̀hún. Rhodes, wọ́n wá sọ di Rhodesia. Àmọ́ àwọn ìlú ọ̀hún, wọ́n wò ó pé nígbà tá a ti á gbòmìnira, ẹ dákun o, àwọn nǹkan tó jẹ́ nǹkan tí àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n lẹ̀ máa lára gẹ́gẹ́ bí ó kọ, ká mọ̀ gbé káàkiri, ó kọ èèyàn wọn kan tí wọ́n bá fi nǹkan kan àti nǹkan kan kún, ká mọ̀ gbé káàkiri. Ẹ dákun o, àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú orílẹ̀-èdè ọ̀hún mọ́. Tá ń dá gidigba dúró, Rhodesia kẹ̀, Zimbabwe la mọ̀ jẹ́. Bákan náà, orílẹ̀-èdè Ceylon nígbà wáṣẹ̀, wọ́n láwọn ò jẹ́ Ceylon mọ́ o, wọ́n ní Sri Lanka làwọn fẹ́ mọ̀ jẹ́. Ìdí tí wọ́n fi láwọn ò jẹ́ Ceylon, pé Sri Lanka làwọn fẹ́ mọ̀ jẹ́ ni pé àwọn òyìnbó akónilẹ́rú, àwọn náà ni wọ́n fún orúkọ orílẹ̀-èdè ọ̀hún ní Ceylon. Ìdí ẹ̀ rèé o pé nígbà tí wọ́n gbòmìnira ní ọdún 1948, wọ́n ti gbòmìnira, àmọ́ gbogbo bí wọ́n ṣe ń sọ pé ẹ dákun o, ẹ mọ́ pàwá ń Ceylon, Sri Lanka ní kẹ́ ẹ mọ́ pè wá o, kí àjọ ìṣọ̀kan àgbáyé, ìyẹn United Nations, kí wọ́n tó láǹfààní àti bá wọn fọwọ́ sí ọdún 2011 ni wọ́n láǹfààní àti fọwọ́ sí pé ẹ̀yin ará Ceylon, ẹ mọ́ jẹ́ Sri Lanka. Bẹ́ẹ̀ àwọn orílẹ̀-èdè kan sì tún wà tó jẹ́ pé àìfẹ́ ní nǹkan kan ṣe papọ̀ pẹ̀lú orílẹ̀-èdè tó kó wọn lẹ́rú ló mú wọn yí orúkọ orílẹ̀-èdè wọn padà. Àwọn nìwọ̀nyí. Àkọ́kọ́ ní orílẹ̀-èdè Persia tó di orílẹ̀-èdè Iran lọ́dún 1935. Ọba ìlú ọ̀hún, ìyẹn Reza Shah, ló kéde lọ́dún 1935. Bákan náà, orílẹ̀-èdè kan bẹ tó jẹ́ Siam. Siam nígbà wáṣẹ̀, ó di orílẹ̀-èdè Thailand lọ́dún 1939. Àròyé bákan náà làwọn náà ṣe pé àwọn ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú orílẹ̀-èdè tó ká wọn lẹ́rú, orúkọ ọ̀hún àwọn ò jẹ́ mọ́ o. Bákan náà, orílẹ̀-èdè Burma, ó di Myanmar lọ́dún 1989. Àwọn náà sọ wípé orúkọ tí wọ́n fáwọn, ìyẹn Burma, àwọn ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn tó ká wọn lẹ́rú mọ́, Myanmar ní kẹ́ ẹ mọ̀ pé àwọn. Ìwọ̀nba yìí ní àwọn orílẹ̀-èdè tí a lè mú wá. Ǹjẹ́ ẹ mọ̀ pé kí orílẹ̀-èdè kó pinnu pé òun fẹ́ ṣe àtúntẹ̀ orúkọ orílẹ̀-èdè òun, ǹjẹ́ ẹ mọ̀ pé àǹfààní wà ń bẹ̀? Bákan náà, ó tún lè bí ìpalára. Ẹ jẹ́ n fún yín láwọn àǹfààní. Àǹfààní péréte tó wà ńbẹ̀ ni pé, ǹjẹ́ ẹ mọ̀ pé orílẹ̀-èdè ọ̀hún, ó lè mú kí ètò òṣèlú bẹ́ẹ̀ kó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa? Ìkejì ni pé ó ṣeé ṣe kí àṣà àti ìṣe kí ó tún gbé ẹ̀wù ọ̀tun wọ̀. Ìmíì ni pé ó ṣeé ṣe kó fún wọn ní ìdánimọ̀ ọ̀tun. Ìmíì ni pé ó ṣeé ṣe kí àwọn ènìyàn kí wọ́n máa pòǹgbẹ àti wárú orílẹ̀-èdè bẹ́ẹ̀, léyìí tó sì lè ran ìrìn àjò afẹ́ lọ́wọ́. Ìmíì tó tún ṣeé ṣe kó tún jẹ́ àǹfààní ni pé àwọn ènìyàn tí wọ́n ti ń dúnkokò mọ́ wọn, àwọn tí wọ́n ń ké páyà mọ́ wọn, ó ṣeé ṣe kírú àwọn èèyàn bẹ́ẹ̀ kí wọ́n láǹfààní àti rìn jìnnà sí wọn. Àmọ́ ẹ jẹ́ ká bọ́ sábàlá ìpalára tó ṣeé ṣe kó mú bá orílẹ̀-èdè. Ǹjẹ́ ẹ mọ̀ pé orílẹ̀-èdè tó bá ṣe àtúntẹ̀ orúkọ bí orílẹ̀-èdè ọ̀hún, tí ọrọ̀ ajé orílẹ̀-èdè bẹ́ẹ̀ ò bá fẹsẹ̀ múlẹ̀ dáadáa, ó ṣeé ṣe kí ọrọ̀ ajé orílẹ̀-èdè bẹ́ẹ̀ kó lọ forí kòṣó, àbí kí ọrọ̀ ajé orílẹ̀-èdè náà kó fẹ̀gbẹ́ wọn gànná?
Àbí tí mò ń sọ òye yín ni? Látàrí pé àwọn nǹkan tó ti jẹ́ ìdánimọ̀ fún orílẹ̀-èdè ọ̀hún, wọ́n láǹfààní àti mọ́ tó tẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, pásítọ̀tì ìlú náà, wọ́n tó tẹ̀ kó lè bá a bá orúkọ tuntun jáde. Driver's license bákan náà, ìyẹn ìwé ẹ̀rí tá a fi ń wakọ̀, driver's license, wọ́n tún tún tẹ̀. Birth certificate gbogbo ọmọ ìlú, wọ́n tún tẹ̀. Identity card, wọ́n tún tẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Owó rọ̀gùrọ̀gùn ni wọ́n láǹfààní àti ná sírú nǹkan bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, a sì ń mẹ́yẹ bọ̀ lápò, àmọ́ mo fẹ́ bẹ̀ yín ni o, ẹ dákun, bẹ́ẹ̀ bá ti ń wò ó, ẹ máa bá mi pín káríkárí. Ọlọ́run ó ṣe púpọ̀ nínú ọ̀rọ̀ tìyín náà.